The life of man is fraught with ups and downs. However, when man wins, he is celebrated by all. Once upon a time, this celebrated woman was born about 50 years ago, Queen Omobolanle Akanke, wife of Benjamin Fatigun, born into the family of Kaji Hausa, Ajagbasao compound of Kwara State.
I was born in Maiduguri, Nguru precisely. That's where I was born. Then my father was a railway staff. So along the line, they were transferred down back to Kwara City, Offa precisely. And I think I started my primary school here in Oyun Baptist Primary School, just down the road. Then thereafter to Igbaja Ekwa Secondary School. Before halfway, I was whisked back to Maiduguri.
Ọmọ 10 òní Ọlọ́run fi ta mí lọ́rẹ, ṣùgbọ́n Bọ́láńlé yìí òní ẹlẹ́ẹ̀kẹfà wọn. A wà ní training school ní Ẹ̀kọ́sẹ̀ ni mo ti fẹ́ yà wọ́n. Èmi pẹ̀lú aya mi olóògbé, bí comrade la jẹ́, bí tẹ̀gbọ́n bá rí wa kó mọ́ tó ṣe bẹ́ẹ̀ mọ́, bí tẹ̀gbọ́n tàbúrò òun lọ́lọ́run ṣe dá wa tó sì ń fi ọmọ ta wá lọ́rẹ. Bọ́láńlé tó jẹ́ ká pè ní Bọ́láńlé ni pé àsìkò tá a bóun nǹkan ti dẹ̀ wá, gbogbo nǹkan ti rọ̀, ó ti rẹ̀, ó ti rọ̀ sọ̀mù, ayé ti rójú.
Growing up was quite interesting. I was the queen of the house. But interestingly, I discovered too much attention was on me from my parents, my two, especially my daddy. He said, "Queen, come and do this." He said, "Daddy troubles me too much. He wants to drink water, it's me. He wants to take this. What is this now? Ah, you know, ṣé ìyàwó yín now? You know?" To me then it was a burden, but it was much, much later I discovered it was just love and love.
Bọ́láńlé ó useful púpọ̀. Queen ni ìyá rẹ̀ tiẹ̀ gbogbo ọ̀yàn oríṣiríṣi orúkọ náà kàn pè ní queen nítorí pé ó fine.
Well, while we were growing up, she used to be my best companion. I could remember when we were younger, even at school setting, when people, because I didn't grow up good stature, I used to be very smallish in stature. So, but well, whenever we were at school and I found myself in the midst of those troublemakers, she's the one that used to go there and scare them and warn them that if you dare bear messed up my sister, I'll deal with you. She's my big confidence. She helped me a lot while I was growing up to build in me even confidence to relate with friends and people and associates. So, and while we were growing up, even some of my friends that are there not, I mean, that are supposed to be calling me auntie. You find people calling me auntie, some of them today is by my sister, because she will ever go to them and warn them. Do you think she's your mate? Is it because she's not of good big body and all of this sort of? So she's been there with me all my years.
She started her career at a tender age, even without the knowledge of what the future holds for her. Cooking.
I love cooking.
Láti kékeré ni pé ẹ̀bùn Ọlọ́run ni ló ti wà bẹ́ẹ̀ yẹn. So ìyá wọn gan lára tí mo bá bínú tàbí ìjà wà tó pé kínní, òun ni ìyá wọn máa dẹ sí mi. Ọlọ́wọ́ síbí dẹ̀ ni a máa ṣe ń jẹ dáadáa. Ó mọ̀ bẹ́ẹ̀ sí, ó mọ gbogbo ẹ̀ ṣe. So tó bá tẹ̀ ń bínú, tó bá ti dáná báyìí, ó ní ẹ̀ daddy, ó ti mọ̀ tí n bá bínú, tí n bá ti róúnjẹ tó bá dáa. Kódà tí ìyá wọn bàbá ń jà, Ìdí oúnjẹ la ti máa ń parí ẹ̀. Tó bá sebẹ̀, tó bá dáa, tó bá dùn, tí mo ti ń bínú, tí n bá tó wá jẹun yẹn, tí n bá rí pé ọbẹ̀ yìí dùn, tí n bá ti wojú ẹ̀ báyìí, ó ti mọ̀ pé màá rẹ́rìn-ín, ìjà parí nìyẹn.
Now, I was into fabrics, I was into fashion and style, but along the line, I just felt I discovered what pleases me more or what gives me peace is cooking for people. For whoever knows me can attest to this. I prefer to give people, to cook for people. I prefer to cook for people. So along the line, I fully went into it, and I thank God.
Her love for cooking for people made her who she is today, the Chief Executive Officer of MAMSALA's Restaurant, place of African dishes, continental dishes, pastries, wraps, lounge, mocktail, cocktail, milkshakes, located on 255 Ibrahim Taiwo Road, Okweri Junction, Ilorin, Kwara State. The Chief Executive Officer, Yekot Culinary and Catering School, which offers a broad-based culinary education to aspiring chefs and equip them with classic skills required to create, replicate, and revamp the finest cuisine from around the globe. Also, Queen Omobolanle is the Chief Executive Officer of MAMSALA's Bread, amongst others.
Mommy, she's a nice woman. She's a mother. Honestly, I've been moving all about. I can say maybe, let me just say, this is my first time of seeing a kind of person like this.
You are indeed a beautiful woman, indeed wonderful, indeed amazing. Most times when I talk to you, I see motherly love, and that has been what has been keeping me going, working for you here.
She's very, very vibrant. It takes someone that is strong to cover up for the culinary school, the bakery, and the restaurant itself. So that's why I classify her as a strong woman.
Láti ìgbà yẹn mo ń bá ìyá ṣiṣẹ́. Ìyá mo ń gbádùn rẹ̀ gan-an. Tó a tó ọdún 8 à ń jọ ṣiṣẹ́, à ń jọ ṣiṣẹ́. Kódà ó ṣe mí dáadáa, ó ṣe dáadáa fún mi gan.
Queen Omobolanle Akanke is beautiful, godly, hardworking, a cheerful giver, and she has an habit of making people smile and happy.
One incident I can never forget in my life, while I was younger, I used to have a peptic ulcer. So this peptic ulcer so much trouble let me that my mother almost gave up a ghost for it, because we used to go from hospital to hospital, to even have been through burial meals and all this sort of. I remember one occasion, she thought I'm going to die. And I see my sister, if you see how my sister was rolling on the ground, crying, weeping, and shedding tears, serious one. That mommy, don't let my daughter. And I think that was for many years, my mother has never been to kitchen to cook. She stood up that day, she was so scared herself. She went to the kitchen and prepared my meal to eat. And she prepared her my life for me and her, that I should eat if I can eat it. Just because of the way she felt that day, to imagine me passing away, because that ulcer has taken me for more than a week without food, without anything. I was just vomiting, I was just rolling on the ground and all of this thing. She was so scared. That very year, I look at myself and I wonder how she was crying and weeping. And I was wondering, I said, so she truly, this my sister, she really loved me so much. And that's the same care she's still taking up today.
I could remember a time when I was in dear need of something, and then she came to my assistance, and she never even questioned. She's the type that, okay, you come with your plight, and then she solve it. So she's a person that likes to make people happy. She likes to make people happy, and then she also wants you to work as well.
What I see about most people in Nigeria is that everybody wants to be like The best man on the street, but the process to get to that place, most of us don't want to go through it. My challenge is people to run your vision, people to carry your vision out, people to help drive out your vision. They are very few on the road, but at the same time, they want to be like you. They want to even be more than you. No discipline. When you try to put things straight, you say, oh, she's too tough, she's this, she's that.
If you want to see the other side of her, just mess with her production or you mess with her money, then you see fire. So she's kind. I just like her style. I like her system, honestly.
She used to come here once in a while to check what we've done, and she's encouraging. She used to encourage us very well.
She's an action woman. I call her action woman. She wants everywhere to be neat. Even when you are with her, you know that no, she's a very clean woman.
Lóòótọ́ ìyá máa ń busy gan-an. Tó bá ti pè wọ́n báyìí, kódà ó tó call mẹ́ta, ó máa ń bá wọn sọ̀rọ̀. Torí ìyá ó ń ṣiṣẹ́ bí ọkùnrin ni, ó ń ṣiṣẹ́ gan-an bí ọkùnrin ni.
Queen Omobolanle Akanke, ọmọ àjàgbà, ọmọ àjàbẹ̀ bí òlẹ̀lẹ̀, ọmọ arígi ẹ̀gẹ́ kàga, ọmọ arígi dájà, ọmọ àfìdí onídìí gbògìrì, ọmọ òmùsùlájà obìnrin fi gúnyán jẹ, ọmọ àfìdí olè gbó kànkàn, ọmọ òjàn bí onírọ̀, ọmọ aláràn, ọmọ asọ̀fẹ́ ṣèlérí, abọ́kọ̀ níbi owó ń gbéso, ọmọ ẹlẹ́mọ̀nà, ọmọ bàbá sanni tó jẹ́ bàbá kájẹ́ Haúsá, òun lọmọ ìyẹ̀rọ̀ ọ̀kín, ọmọ ọlọ́fàmọ̀jọ̀, ọmọ ọ̀làlọ́mí, ọmọ àbísùjó kọ ìjàkadì lóró tọ̀fà, ìjàkan ìjàkan tí wọ́n jà lọ́fà, ojú ta ló ṣe, ó sojú ebè láàlà, ìbá sojú olóko, ìbá làwọn, ọmọ làárẹ̀, bùrẹ̀, ọ̀kan ò gbọ́dọ̀ jù kàn, bí ọ̀kan bá jù kàn nílé ọlọ́fàmọ̀jọ̀, ogun ló ń dá ní ìdílé bàbá wọn.
Mo bá wọn dúpẹ́ fún ayẹyẹ birthday wọn. Ọ̀pọ̀lọpọ̀ ọdún ni wọ́n ṣe láyé o. Ẹ̀mí wọn ó sọ̀pọ̀ ọdún láyé o. Lágbára Ọlọ́run, igba ọdún ọdún kan ni.
Orin tí wọ́n kọ̀ọ̀kan náà ní fi kọ́. Wọ́n ní ọmọ òwe ìwé dàgbà, ọlọ́jọ́ bí wàá ṣe 60 o, ọmọ òwe ìpẹ́ dàgbà, ọlọ́jọ́ bí wàá ṣe 70, tó bá ṣe 70 tán wàá tún ṣe 80 o, ọmọ òwe ìpẹ́ dàgbà o, bó ṣe 80 tán wàá tún ṣe 90 o, ọmọ òwe ìpẹ́ dàgbà o. I wish her a very long happy life in life.
Happy birthday, mommy.
Happy birthday.
Happy birthday, mommy.
Happy birthday, mommy.
Happy birthday.
Happy birthday.
Happy birthday.
Happy birthday to mommy.
Happy birthday, ma.
Happy birthday, mommy.
Mommy, happy birthday. We love you.
We are all gathered here to celebrate the golden jubilee of an icon. Ọ̀dọ̀ọdún là rórógbó, ọ̀dọ̀ọdún là ráwùsà, ọ̀dọ̀ọdún là rọmọbì lórí àtẹ. Ladies and gentlemen, let's celebrate Queen Omobolanle Akanke Fatigun at 50.